Hit music station.
News Update.
Good evening and welcome. I am Jesse Voyekola with the Carnival Radio News Update. And the news this evening, Minister of the Federal Capital Territory, Nyesom Wike, has said the leadership structure of the African Democratic Congress made it clear from the onset that former Rivers State Governor Rotimi Amaechi would not get a fair shot at securing the party's 2027 presidential ticket. Former Vice President Atiku Abubakar in handshake with former Rivers State Governor Rotimi Amaechi. Speaking during his monthly media chat in Abuja on Monday, Wike said he knew Amaechi's bid for the ADC presidential nomination was doomed from the moment he saw the composition of the party leadership, describing the arrangement as Atiku's set up 100%. The newsmen report that, according to the FCT minister, he would have advised his former political ally against entering the race if Amaechi had sought his counsel. Meanwhile, at least five persons reportedly sustained injuries in Sunday's multiple vehicle accident that occurred at the toll gate area of the Lagos-Abeokuta Expressway in Ogun. The Public Relations Officer of the Traffic Compliance and Enforcement Corps, Babatunde Akinbiyi, confirmed the incident to the newsmen in Ota today, Monday. Akinbiyi said the crash occurred at about 11:35 a.m. and involved a truck, six cars and two tricycles, with 11 persons, comprising eight males and three females. He said that the five persons, which included three females and two males, sustained varying degrees of injuries, while the remaining occupant escaped unhurt. In the meantime, residents of Borno State have expressed concern over the federal government's silence since the abduction of 42 primary and junior secondary school students in Musa community, Askira Uba Local Government Area of the state. The residents noted that the government had prioritized a similar incident in Oyo State, where pupils and teachers were kidnapped, while downplaying the abduction in the state. Speaking exclusively with the newsmen on Monday, the chairman of the Network of Civil Society Organizations in the state, Abubakar Sulaiman, said the federal government is not fair to the victims of both incidents. He, however, called on the government to intensify search and rescue operations for all the victims in captivity. On the foreign scene, voting in Monday's general election was suspended in Ethiopia's Oromia and Amhara regions due to security concerns, but long voter queues were seen elsewhere. Conflict in parts of Africa's second most populous country had already meant that many would not be able to take part in the seventh election since the end of the Marxist military regime in 1991. He further said the whole northern region of Tigray, which is trying to recover from a civil war that ended in 2022, has been totally excluded from the poll. Overall, while more than 50,000 polling stations were operational, 143 failed to open over security issues. In interesting world of sport, African champions, the Super Falcons of Nigeria, have opened camp ahead of their double-header international friendlies against Senegal. Head coach Justin Madugu named the 23-player squad for the friendlies on Sunday. According to the itinerary released by the team's media officer, the players are scheduled to start arriving at the camp today. Both matches will hold at the Remo Star Sports Complex in Ikenne. At the hands, Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Google Play Store and Apple iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of your day.
All the hits, one station.
You're listening to Carnival Radio. Atlanta One International Auto Brokers. We specialized in acquisition, buying and selling of luxurious and high-end cars such as Mercedes-Benz, Lexus, BMW, Infiniti, Toyota, Honda, Acura, Ford, Chevy, GMC, Audi, Mazda, and host of other exotic rides. We also deal in the shipping of your car to any destination of your choice in Nigeria without any stress. Check us out to find more details on our hassle-free car buying, and you will be glad you did. Atlanta One International Auto Brokers, Atlanta, Georgia, USA. Email atloneinternational@gmail.com. Send us your request on our email address, your contact number, and other necessary information, and our sales director will get in touch with you within 24 to 48 hours. Your request was received. Atlanta One International Auto Brokers. We make car buying hassle free and ownership simple as ABC.
Atlanta One International Auto Brokers gbajúgbajà ní wá níbi káràkátà ọkọ̀ bọ̀gìnì bíi Mercedes Benz, Lexus, BMW, Infiniti, Toyota, Honda, Acura, Ford, Chevy, GMC, Audi, Mazda àti onírúurú ọkọ̀ olówó ńlá tẹ́ ẹ bá fẹ́. Àtúnlẹ̀ bá yín gbé ọkọ̀ yín dé gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láìsí wàhálà. Ẹ kàn sí wa fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Atlanta One International Auto Brokers, Atlanta, Georgia, USA. Ìtàkùn ayélujára atloneinternational@gmail.com. Ẹ fi èyíkéyìí ohun tẹ́ ẹ fẹ́ rà sọ́wọ́ sí wa lórí ìtàkùn ayélujára, bí àpẹẹrẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ara yín àti ohun tẹ́ ẹ fẹ́ rà. Àwọn òṣìṣẹ́ wa ó kàn sí yín láàrin wákàtí 24 sí wákàtí 48 tá a bá ti gba ìbéèrè yín. Atlanta One International Auto Brokers, àmú ọkọ̀ rírà àti níní ọkọ̀ rọrùn pẹ̀sẹ̀ fún yín.
The number one hit music.
Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀ dòdò. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sìn. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín fún ti ìrọ̀lẹ́ tòní. Nínú àkójọpọ̀ ìròyìn wa, mínísítà fólúùlú wa Àbújá Nyesom Wike ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn adarí àti ìlànà ń tẹ̀lé ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n jẹ́ kó di mímọ̀ wò láti ìbẹ̀rẹ̀ wá wípé ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Rotimi Amaechi, ìní kò ní lè rọ́wọ́ mú níbi ìdìbò abẹ́nú sípò ààrẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó wáyé. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Atiku Abubakar, ìní ó ṣe bẹ́ẹ̀ tó já olúborí níbi ètò ìdìbò abẹ́nú ọ̀hún.
Nígbà tó wá ń sọ̀rọ̀ níbi àpérò olóṣooṣù tó wáyé nílùú Àbújá lónìí, Wike ló jẹ́ kó di mímọ̀ o wípé òun ti mọ̀ wípé èròǹgbà Amaechi láti díje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC ìní kò ní rọ́wọ́ walẹ̀ o, tó ń dẹ̀ tiri láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá látàrí ìhà táwọn adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún léyìí tí wọ́n kọ sí, tó dẹ̀ ń ṣàpèjúwe rẹ̀ wípé gbogbo eléyìí ni kò sẹ̀yìn Àtíkù. Àròyìn jẹ́ kó di mímọ̀ wípé gẹ́gẹ́ bí mínísítà olúùlú Àbújá ọ̀hún ṣe sọ, ó ní wípé ká ní Amaechi wá bá òun fún ìmọ̀ràn àti ìlànà à ń tẹ̀lé, òun ò bá ti gbà á ní ìmọ̀ràn eléyìí tó tọ́ àti èyí tó yẹ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀wẹ̀, kò dín ní ènìyàn márùn-ún tí wọ́n farapa yánnayànna o níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé lópòópónà Èkó sí Abẹ́òkúta, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Alukoro fún àjọ tó ń rí sí títẹ̀lé ìlànà ojú pópó àti àmúlò rẹ̀, Babátúndé Akínbíyì ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn nílùú Ọ̀tà lónìí ọjọ́ Ajé. Akínbíyì ló jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ o ní nǹkan bíi aago 11 kọjá ìṣẹ́jú 35 eléyìí tó ní í ṣe pẹ̀lú ọkọ̀ akérò ńlá kan o àti àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́fà, bẹ́ẹ̀ ló ní mọ́rúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta méjì nínú pẹ̀lú ènìyàn 11 eléyìí tí àwọn ọkùnrin tó wà ńbẹ̀ jẹ́ mẹ́jọ tí obìnrin dẹ̀ jẹ́ mẹ́ta. Ó jẹ́ kó di mímọ̀ pé èèyàn márùn-ún tó ní í ṣe pẹ̀lú obìnrin mẹ́ta àti ọkùnrin méjì ni wọ́n farapa yánnayànna ò níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, èyí tí àwọn tó wà nínú ọkọ̀ ọ̀hún tó kù tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ torí kó wọn yọ o. Ní báyìí, àwọn olùgbé ní ìpínlẹ̀ Borno ni wọ́n ti fi àìdùnnú wọn ràn o látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe dákẹ́ o, èyún látàrí pé bí wọ́n ṣe jí àwọn ọmọ tó lé ní 42 gbé lọ ní iléèwé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama tó wà lágbègbè Musa níjọba ìbílẹ̀ Askira Uba ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn olùgbé agbègbè náà jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ìjọba àpapọ̀ ló gbé ìdílé yìí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ rú o, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé lọ, èyí tí wọn ò dẹ̀ kọbi ara sí ní tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Borno. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lónìí ọjọ́ Ajé, ẹni tí ń ṣe alága ẹgbẹ́ kan léyìí tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní ìpínlẹ̀ náà, Abubakar Sulaiman, ló jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni ìjọba àpapọ̀ ìní kò tẹ̀lé ìlànà pínrè, wípé eléyìí tí wọ́n dẹ̀ ṣe yìí ló kù díẹ̀ káàtó. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tó ti ń ké pe ìjọba àpapọ̀ orílẹ̀ Nàìjíríà wípé níṣe ni kí wọ́n tẹpá mọ́ agbára wọn àti iṣẹ́ ìwádìí láti fi lè dóòlà àwọn olùfaragbá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù ọlọ́kan-ò-jọ̀kan tó ti jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé lọ ọ̀hún. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà o. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Carnival Radio. Kẹ́ni àṣálẹ̀ hey tí ó dára o.